Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, á kí gbogbo olólùfẹ́ ta náà káàkiri àgbáyé pátá. Ipò tẹ́ fi ń wo ní fọ́, ìtẹ̀ ìwò nídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán ni mo rí lára láti ìlú Mọ́kà, àwọn ọmọ ìyá wa nílẹ̀ Yorùbá ní Nàìjíríà lápapọ̀ tí wọ́n lọ sí Hajj, tí a rí fọ́tò yìí tí wọ́n tó òkú wọn lọ bẹ́ẹ̀rẹ́bẹ́, tó tó kú àwọn èèyàn lọ ní àwọn tó kú. Bẹ́ẹ̀ ọdọọdún la sì ń pariwo, kí nìdí tá a fi ń lọ Mọ́kà nínú òpó ẹ̀sìn Islam? Mọ́kà lílọ ṣe lè wà ń bẹ̀, Mọ́kà lílọ ṣe lè wà ń bẹ̀ nígbà táyé pé gbogbo wa ti gbàgbọ́ pípọ́ Ọlọ́run kan náà ni ó wà. Ẹ gbàgbọ́ pé ẹ sọ fún wa pé ẹ gbàgbọ́ pé Ọlọ́run ò pé méjì, pípẹ́ ẹyọ kan ni. Ó ṣe wáyé pé ó dìgbà tá a bá tó dé ilẹ̀ kan kí àdúrà wo tó lè gbà, nígbà tá a tó dé ilẹ̀ kan ká tó lè rí ojú rere Ọlọ́run. Ẹ ti jẹ́ ká rí pé ilẹ̀ kan mọ́ ju ilẹ̀ kan lọ. Ẹni tó wá kó, ẹnìkan wá kó ₦10 million nílẹ̀ tí ó mọ̀, ilẹ̀ tí ó mọ̀ lọ, ó nílẹ̀ yẹn ò mọ̀, ó dẹ̀ pa ń bẹ̀, ó wá kó lọ sílẹ̀ mímọ́. Nígbà tí mo lọ ka news tí mo rádúrà àwọn èèyàn tó kú, ah, àánú àwọn èèyàn tó ṣe mí látijọ́ ta ti ń pariwo, ta ti ń pariwo, oúnjẹ wo làwọn èèyàn tó fẹ́ wá jí? Torí tẹ mo tiẹ̀ ń sìn pé ta bá rí ọmọ tó lòun fẹ́ràn òbí ẹ̀ lọ Mọ́kà, èmi yóò kó bí ìgbà tẹ́ pé èèyàn bá kàn sọ pé òbí òun o, ó fẹ́ lọ gbọ́jọ́ kú ni, wípé ìyá yìí ẹ ti sú wa, ẹ lọ kú ọ̀hún. Tẹ́ bá kú ọ̀hún yìí tó ń rún ó tán lẹ̀ kékeré tiẹ̀ wá níyùn. Àwọn tó tiẹ̀ tó wá jẹ́ àwọn ọ̀dọ́ tí wọ́n lọ ń kó táwọn náà lọ ń kú, tí ọ̀rọ̀ yẹn ń pín sọ́nà méjì. Àwọn kan sọ wípé à Mẹ́kà ìpele ẹ̀bẹ̀ yẹn wípé wọ́n fi yàn rúbọ ni, wípé ìrúbọ ni, wípé ilẹ̀ Mẹ́kà wọ́n fi yàn rúbọ ni. Àwọn kan sọ pé òkè ipò nọ́mà, wípé ibi tí yẹn wà tí ẹ̀fọn ti ń jẹ̀yàn, tí kíní kan ti ń jẹ̀yàn tẹ́lẹ̀ mi ò tiẹ̀ pẹ́ fún wa lẹ́mọ̀ọ́kà àgbà tó bí nǹkan péye jáde gbogbo ẹ̀ náà máa display wípé bóyá ẹ tissue ló ń pa wọ́n, àtọ́jẹ́ ẹ tissue àti pé wà spiritual, ikú èwo ló dá ń bẹ̀ níbi téèyàn ó kù sí tí wọn ò ní gbókùú lẹ̀. Torí ọ̀rọ̀ kan lọ́dún TikTok lẹ́jọ́ mẹ́ta yìí tó bá mi lẹ́rù, tó jẹ́ wípé àwa gan a kàn nígbà tá a wà nù Islam, àwọn èèyàn wa tó wá kú nù Islam, a kàn mọ́ rí pé àwọn àáfàá mọ́ wọlé ti òkú ni tí wọ́n fi bíléèdì tí wọ́n fi tọ́ òkú lọ́rùn, tẹ́kùn fi tọ́ ibi aṣọ tó mú ibi aṣọ ọrùn òkú tí wọ́n fi bíléèdì tọ́. A mọ̀ pé wọ́n ń dú òkú gangan, wọ́n fi bíléèdì dú òkú. Àwọn ẹ̀sìn láti yẹn ṣẹ́ẹ̀tù ipe gbogbo òkú tó wá ti kú tó wá fẹ́ sí lọ́nà Islam, wọ́n wọlé, wọ́n mú bíléèdì wọlé, wọ́n dù lọ́rùn ipe kó wọn bá kú gífà. Àṣírí yẹn ṣe ń tú ni. Àwọn àfáà yẹn dẹ̀ ti rí bí normal thing. Òun làwọn kan fi sọ pé gbogbo òkú wa tó ń kú, ẹbọ ni wọ́n fi wọ́n ṣe. Ìjọba Nàìjíríà ní ìsìn báyìí lọ́dún yìí, another bíi over ₦100 billion wọ́n tún kó lẹ̀. Táyé pé bí wọ́n ṣe wá ń kó lẹ̀ yẹn, táyé pé àwọn èèyàn wa ń lọ rí tí wọ́n bọ̀ rí, èyí á sọ pé wẹ́ kò sí nǹkan kan ká pè ní pilgrim, ipe yẹn lọ tourism, ipe yẹn lọ fún tourist. But ó ti wá ń di nǹkan míì tíjọba tó yẹ kíjọba náà kí wọ́n ṣègbésẹ̀ lè mú òṣègbésẹ̀ sí. Àwọn mo ní fọ́tò àwọn ọ̀dọ́ kan, àwọn ọ̀dọ́ lọ́kọláya, wọ́n lọ sí Mẹ́kà, àwọn méjì sì kú síbẹ̀. Àwọn ọ̀dọ́ aláwọ̀kọ́, ọ̀dọ́ míì tó jẹ́ lọ́kọláya, wọ́n tún lọ síbẹ̀, àwọn méjì kú. Kí ló pa èèyàn méjì papọ̀ láyé pa àwọn méjì kọjọ́ kan náà? Gbogbo aspect ni gbogbo làwọn èèyàn ń gbà sọ. Àwọn kan pé Mẹ́kà mú jẹ ní ní, but èyí tí èmi kọ́kọ́ rí ó ní fọ́tò arábìnrin yìí, ẹ jẹ́ n gbé jáde. Woman yẹn láti Adamawa, Adamawa ni. Ó ní "We slept outside with mosquitoes." Fọ́tò woman yẹn ni. Ó ní "We slept outside with mosquitoes" láti Adamawa. Pilgrim standard in Saudi Arabia despite paying, ó ní despite paying san over 8.5 million. Èmi ò tiẹ̀ ń pẹ́ fún wa ní Saudi Arabia, but mo sábà ń pè Saudi Arabia ìlú tó gbóná ni. So bá a ṣe wá ń pariwo wípé àwọn èèyàn wọ́n lọ sí Saudi, wọ́n sùn ta, wọ́n ṣe gbogbo ẹ̀, Àwọn kan yẹ pé iṣẹ́ àjì ni ní tálà òfẹ́ nìyẹn. Wọ́n sì àwọn èèyàn sì ń kú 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 kú. Wáyé téèyàn fi fi ìlú ẹ̀ lẹ̀, irú ẹ̀ ní sí báyìí, ó mọ̀ sọ jáde ni wípé wáyé táwọn ó ṣe kó ẹni sọ, ó lò sọ 8.3 million, ó lọ sí lọ sùn ta pẹ̀lú mosquito. Àdé sọ fún gbogbo yín, ìyá wa yín, bàbá wa, wípé kínní yìí, gbogbo lẹ̀ lọ́lọ́run ti fi ìrọ̀rùn sí. Kò sí ìrọ̀rùn bí kan ju bí kan lọ. Tákìtò tọ́ ilẹ̀ Saudi Arabia ní ìrọ̀rùn wà ní, kìí ṣe ilẹ̀ Saudi Arabia ló yẹ kó ooru gbóná tí mo mú tó bá wọn tí a mọ ooru tó wà nílẹ̀ Saudi Arabia. Despite àwọn ewé tó ń lọ, wọn ò tún kú síbẹ̀. Ẹ tún wo bàbá yìí náà, bàbá yìí, Shehu Yaya Jalam, the permanent secretary for special service in Bauchi State, has passed away in Saudi Arabia during the Hajj pilgrim. Gbogbo àwọn tá à ń sọ yìí, kèé bóyá àgbàlagbà ni wọ́n. Ẹ wo bàbá yìí, bàbá yìí náà ìsàgbàlagbà, kèé sàgbàlagbà. Gbogbo àwọn tó ń lọ yìí, àlàáfíà wọn pé kí wọ́n tó kúrò nílùú yìí. Torí mi mọ̀ bí ilé ìjọba ṣe lágídí olórí ibú tó báyìí, ìmẹ́ tó ṣépè yìí sọ wá. Tí báwo yẹn wá ń travel lọ sílùú mi, tó ń lọ fún tourist, tó náà di padà lálàáfíà, àyàn wọn lọ sílùú òyìnbó lọ ṣiṣẹ́ náà. Ẹlòmíì lọ́dún 4, 5, 6, 10 years, ẹlòmíì tó wà lóyìnbó for the past 20 years, àgbọ̀kú ẹ̀. Ẹnìkan wà ó kẹ́ wa lọ síbì kan, kò lóṣù kan pé. Ẹnìkan lọ bí kò lọ ọ̀sẹ̀ 3, ó sì láàrin ọ̀sẹ̀ 3 ó sì parí ìrìn àjò ayé ẹ̀. Ẹ̀lẹ́ sọ fún wa pé ẹ̀sẹ̀ Ọlọ́run ni ẹ̀rú òpó ẹ̀rú òpó òpó olórí búwo ló ti ṣubú tẹ́ fẹ́ gbé dìde. Ẹ wá dúró àwọn èèyàn tí wọ́n ń pa. Ẹ tún wà àwọn eléyìí, ẹ tún wà àwọn eléyìí. Tó mọ̀ kàn tí ẹ wá ká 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 ká. Ẹ wò ẹlòmíì tún lélẹ̀, ká ti gbà pé iye eléyìí 70 years ni, iye eléyìí ó dàgbà. 70 years old Nigerian pilgrim pass away in Mecca ahead of church. Ẹ wò iye eléyìí náà. Ẹ̀yin ọmọ ìwà sùrùbò, ẹ wá ń sunkún. Ta ló rán yín lẹ́kún òfò? Sẹ́yìn tẹ́ ẹ fowó rán ya yín lọ sí Mecca pẹ̀lú èjì yìí, sẹ́yìn ò mọ̀ pé ìyá tí ò gbénú ooru, gbogbo ohun àmọ̀dá àwọn ìyá òun yàrá bárabá ríbiríbi. Ẹ wá ń sunkún òfò, ẹ wá ń sunkún olórí burúkú nígbà lẹ́yìn ìgbà tẹ́ ẹ pàyó ń yà tán. Ṣé ẹ̀san tẹ́ fi ṣe ẹ̀san tẹ́ ẹ̀san fún ìyá yín ni pé kẹ́ ẹ pàyà yẹn dànù? Ẹ wo òkú àwọn aná lélẹ̀ yìí, ẹ wọ́n ṣe lé wọn lẹ́bi ata, òkú wọn náà lélẹ̀ yẹ. Saudi Arabia nǹkan báyìí, wọn ò tí fún wa ní number of àwọn èèyàn tó kú as wọn ò tí bẹ̀rẹ̀ àjò. As at 2 weeks ago, today is 30. As at 2 weeks ago, ẹ bá dúró àwọn èèyàn tán ti délẹ̀ bí ata. Today is 30. Information yẹn mo kàn rí, mo wá wò pé a ṣé dandan ní ká lọ kú ni? Àwọn couple kan ni, àwọn couple kan ni. Milan mo sign the you want to, sorry, àwọn couple kan lélẹ́yìí. Ẹ jẹ́ tó bá àwọn couple mi wà. Ẹ wò yá yìí náà, ẹ wò yá yìí náà, káṣí pé àwọn eléyìí dàgbà, kí ló ń pa wọ́n? Gbogbo tó yẹ káwọn ọmọ Yorùbá tó yẹ ká wò ní asáàmúra ájì ájì ájì. Sẹ́ẹ̀rì another couple tún ní, a couple died on Hajj pilgrim, a law and foundation carry on their legacy. Sẹ́ẹ̀rì couple mi tún lélẹ́yìí. Èyí tó wá dùn mí jù ni wípé táwọn ipò yìí tán bá kú, wọn ò tún wá ní gbòkú wọn lẹ̀, wọn ò ní gbòkú wọn lẹ̀ o, láíláí wọn ò lè gbé òkú wọn lẹ̀. So ó wá dàbí ẹni pé olówó tó fowó ra kú, kéèyàn wọn mọ̀ fowó ara ẹ̀ lẹ̀ kó fowó ra kú. Ẹ wò mo tiẹ̀ ní tó pọ̀, ìyá mi tún lélẹ̀. She went for Hajj. May Almighty Allah grant her Alujana Fidaus. Sẹ́rí ìyá mi tún lélẹ̀, wọ́n sọ pé ká Almighty Allah kó gbé lọ sálùjàn náà. Ta ló sọ fún wọn pé ẹni tó bá ti kú síbẹ̀ yẹn, àlùjánnà ló ń lọ? Torí ẹ̀sìn yìí gan, ẹ̀sìn yìí ronú ó kì í sìn Kẹ́nì kó wá irú àwọn tó lọ jí ọmọ gbé ní tó jẹ́ ọmọ gbé l'Ógbómọ̀ṣọ́ nísìn, káwọn olórí wọn kàn án wọn Mẹ́kà kó wá kú bẹ́ẹ̀. Ìtumọ̀ ẹ̀ nípa àlùjẹ́ náà wọ́n lọ. Gbogbo àwọn ọmọ ọmọ tí wọ́n ti jí gbé yẹn, same ni. Gbogbo àwọn ọmọ tó ti padà nù yẹn, same ni. Ta ló fún irú mentality yìí ná? Àwọn apá àwọn yẹn wa ọdọọdún ọdọọdún ọdọọdún, wọ́n á pa àwọn yẹn wa. Táàtẹ̀ ní kí ká wò pé ẹ torí àwọn ọdún yìí sìn, tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn àgbàlagbà ló máa ń kú jù. Ọdún yìí sìn, àwọn ọ̀dọ́ ló wá kú jù. Ó yẹ káwa náà wá wò ó ká ti fi sàlọ́ kèsì ògùn. Tọkọ-tìyàwó kìnínní, ikú pa àwọn méjì papọ̀. Tọkọ-tìyàwó mi, ọkú tún pa wọ́n. Wáyé tí ò ṣe pọkọ kó fìyàwó lẹ̀, tàbí kó pàyàwó kó fọkọ lẹ̀, tó wá ń pa àwọn méjèèjì? Bó tọkọ-tìyàwó sì lọ bìkan táwọn méjèèjì sì kú, táyà pé bóyá ó ní spiritual something kan tó ń gba ẹ̀jẹ̀ ńbẹ̀. Wáyé tí ò ṣe pa ọkọ kó fìyàwó lẹ̀, àbí kó yàwó kó fìyàwó lẹ̀, tó yẹ pé different two couples from different, irú àwọn kan wọ́n ní wọ́n lọ láti Maryland làwọn tó ti lọ́n tiwọn. Àwọn tí mo sọ láti yẹn, wọ́n ní Maryland làwọn ti lọ, àwọn méjì dẹ́kun. Ìjọba dẹ̀ tún help wa. Ó tẹ̀ ká fi gbé nǹkan lè ṣe country yìí, ó dẹ̀ tún help wa láti lọ fi ra kú láti Saudi. Wọ́n dẹ̀ pa wọ́n, àwọn èèyàn dẹ̀ ń kú lọ lọ́dọọdún lọ́dọọdún lọ́dọọdún. Ìjọba ò sì rí bí nǹkan tí tó nítumọ̀. Ìyẹn àwọn tó kú Nàìjíríà làwa ń sọ yìí o. Ẹ wá wo àwọn tí ó kú lọ nílùú mi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ṣé wọ́n fògùn sẹ́nu bá wa sọ̀rọ̀ ni? Ike tó bá ti inú òpó ẹ̀sìn Islam o, òpó alákọ̀ọ́kọ́ ó kírun, òpó alákọ̀ọ́kọ́ ó mọ aláwù láláwù aláwù lòdọ̀, ẹlẹ́ẹ̀kejì ó mọ kírun, ẹlẹ́ẹ̀kẹta ó mọ yọ sàkà, ẹlẹ́ẹ̀kẹrin ó mọ gbààwẹ̀. Wọ́n tún wá mú the fifth one, ìpè òpó karùn-ún o gbúdọ̀ wà sí ibi tí Muhammad ti exist. Ibẹ̀ ẹ̀ lélẹ̀ tó mọ́ tí kò sí ìbílẹ̀ tó mọ́ tó ibẹ̀ yẹn ní wọ́n á pákéjì ikú tí ó pààyàn sí. So àwọn kan mọ̀ pé àwọn kan wà wọ́n pé ẹ ìgbà tí ò ti kà wá, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò ti kà wá. Ìjọ tí ó kẹ́yìn náà sẹ́ mọ́ ni. Aláwọn míì tún ya wòlé débi pé wọ́n ti lọ, wọ́n lọ, wọ́n ẹlòmíì ti lọ Mẹ́kà yẹn nine times. Mo wo interview Ṣẹ̀fí Àlàó, ó lóun ti lọ bíi seven times àbí yẹn tán. Ẹ kàn ń lọ, ẹ ń lọ, ẹ ń lọ, ẹ ń lọ, ẹ ń lọ. Kí wàá ló yàtọ̀ nú ayé yín? Kí ni benefit tẹ́lẹ̀ lórí pẹ́ ń lọ ju pé ẹ kàn waste owó lọ? Káàkiri tòótọ́ ibẹ̀ lẹ́yìn tí mọ́ dolówó ní ibẹ̀ mọ́ ni. Gbogbo àwọn tó yẹ kó lọ bẹ̀, gbogbo àwọn tó lọ bẹ̀ tó máa ń dé lọ́yẹ kó mọ́ dolówó, kó mọ́ dèyẹn là. Akéwì akpé tòótọ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí ni. Ṣé ẹ ti gbàgbé ni ní 2019 tí coronavirus dé, Mọ́kà tá à ń sọ yìí wọ́n ti pa náà. Ájì 2020, Mọ́kà ọ̀gbẹ́ni yẹn kan lálejò ẹ sáyé wá àpárẹ́ ni. Ṣé ìkúrí àwọn yẹn ti wá nǹkan ti lọ́ lọ́pọlọ ẹ̀dọ̀, nǹkan ti sẹlómi lọ́pọlọ. 2020 ẹbí tó yẹ ká làwọn tiẹ̀ ti wá bínú tán nù pé iṣẹ́ àjẹ́ àpè dandan ni. Wọ́n ti scam wa, àpè dandan ni. 2020 wáyé tí wọ́n ti Mọ́kà pa, tí wọ́n fẹ́ kí aláwùgbọ́n kúkú, wọ́n fẹ́ káláwùgbọ́n kẹ́ káláwù kúkú coronavirus, wọ́n ti Mọ́kà pa, wọn ò sì ṣe àjì 2020. Àwọn tó sanwó àjì lẹ́ẹ̀ 2020 yẹn, àwọn alálàájì gbèsè rẹ̀ wọn ò sì san tán dìsìn. Coronavirus yẹn tẹ́ ẹ pé bí ọpọlọ yẹn ti dí, ayé yẹn ti bàjẹ́. Coronavirus yẹn ó tó yẹ kó jí gbogbo ọpọlọ pátá tó tá pé tòótọ́ ilẹ̀ Mẹ́kà mọ́ ni, ó jẹ́ ọ̀tọ̀ ni. Tá ìkórè yẹn ti dàrú, tá ìpínlẹ̀ Mẹ́kà mọ́ ni, ó yẹ kó kàn máa gbé àwọn èèyàn ẹ bá ti corona kí wọ́n gbé wọnú Mẹ́kà, kí wọ́n á sì gbé padà, kí corona ò sì lọ lára ẹ̀. Tá ìgbé wọnú Mẹ́kà, tá ìgbé padà, kí corona ò sì lọ lára ẹ̀. Ní ọdún kan bí i 2-5 years ago, ilẹ̀ tẹ́ pé nílẹ̀ mẹ́rin náà ni ayán ti bò wọ́n, tí ayán ya bò wọ́n, àtàràjì o, àtàràjà o, everybody ya dànù ni. Aláwò rí ayán kọ́ńkà, kò rí coronavirus kọ́ńkà, ṣùgbọ́n àwọn ó lè kọ́ńkà brain ti yín kẹ́ ẹ mọ́ celebrate Saudi Arabia láàrin bí ọ̀sẹ̀ 2 mẹ́ta, gbogbo tẹ̀ ti pa ńlé wọ́n gbà lọ́wọ́ yín.
Tí Mọ́kà bá ti lọ tán, Saudi Arabia mú tíyìn dànù. Ẹ dákun, Saudi Arabia, ẹ tiẹ̀ fún ìwé gbẹ́lú ọdún 2, kò jọ owó ẹ̀ tá a fẹ́ gbà láti gbà lọ́wọ́ ẹ̀ yẹn. Saudi sọ fún mi, owó ẹ̀ tá a fẹ́ gbà láti gbà lọ́wọ́ ẹ̀ yẹn, padà lù bàbẹ́ ẹ̀ tó lọ sí owó mi wà kó lè wá next year. Wọ́n á dẹ̀ yín ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, wọ́n á dà yín ríbo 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 ríbo. Ẹ jọ, family tó wá lọ tí tọkọtìyàwó wá kú bẹ́ẹ̀ yìí, irú ibo lẹ fẹ́ kọ́kọ́ mọ́ wà? Irú ipò lẹ́kún ó wà? Tọkọtìyàwó kìíní kú, tọkọtìyàwó ti kejì kú, àti ẹ̀gbọ́n àwọn tí ìyá wọn kú, àwọn tó àwọn èèyàn pàwọn náà lẹ́mìí ìyá wọn lò kí wọn tó lọ iná ìyá 70 years ní ájì ibi tọ́dọ̀ lọ tọ́dọ̀ kú gbé yẹ ògbé lọ àmọ̀ pò lẹ́mìí ìyá ló lọ ṣe gbé lọ òkú ọkà ni. Àwọn ọ̀dọ́ tó bá ń kú nǹkan táyé pẹ̀lú tí tọ́ tí tá a ti lólórí tó lọ́pọlọ ni, kí ni ìjọba ń wò? Kí ni ìjọba lè ṣe sí i? Kí ni ìjọba lè ṣe? Ṣéjọba ò ti ah, oh God. Màá fún ní information kan sìn ní Burkina Faso. Information yẹn tí n bá rí màá display. Burkina Faso níjọ́ ọdún léyà, àwọn Muslim kan wọ́n á lọ kírun ní títì. Bí president Burkina Faso bó ní kí wọ́n lọ kó wọn nù. Nígbà tí wọ́n á lọ kó wọn, wọ́n á kó àwọn Muslim yẹn, wọ́n kó lọ sí barrack, wọn ò lù wọ́n o. Wọ́n á ní kí wọ́n kọ́ wọn ní, wọ́n kọ́ àwọn afáyín lọ barrack, wọ́n á ní kí wọ́n máa train wọn, kí wọ́n sọ wọ́n di sójà, kí wọ́n máa jà fún, kí wọ́n máa defend country wọn. Ibrahim Traoré ń sọ fún wọn pé mo ò níṣẹ́ ni, táyé pé wọ́n níṣẹ́, wọn ò ní bọ́ sórí títì ìjọba kó máa kírun. Tí president kan nìyẹn, kí làwọn ti wá ń wò? Táyé pé èèyàn wá owó tí aṣọ́pá ń yáwó country àní kò sówó, ibẹ̀ náà níjọba tó ti wá ń kó over 100 billion, wọ́n sì kó lẹ̀. Òyà ẹja òyà ẹ̀mọ́ lọ́mọ́ka. Ẹ jọ, owó tíjọba kó lẹ̀ yẹn, èrè wo níjọba rí lórí ẹ̀? Ìjọba ò rèrè kankan ju pé ó dàbí ẹni pé alága àwọn mélòó ni owó yẹn wà lẹ̀ àkànná ẹni à o àkúlépo àtùpàwọ́ mi. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà níjọba tá a wà pẹ́ tá a rò pé ìlú ẹ̀kẹ́ ronú ju àwa aráàlú lọ, aráàlú tí wọ́n ronú ju yín lọ, kì í ṣe bí yín. Ẹ̀yin tẹ́yìn fẹ́ mọ́ sí ni pé yín tá a ṣe tí wọ́n fi dìbò second term fún wa lẹ́yìn fẹ́ ti yín, kí wọ́n ní ẹlẹ́jọ̀kú, kí wọ́n ló kú tẹ́ bá jẹ ní wọ́n dìbò second term fún yín ẹ jẹ́. Ṣùgbọ́n ṣé kínní so help country wa? Over 100 billion yẹn tí wọ́n bá fi ń da ọ̀dà bọ̀ láti Àbújá, ó níbi tí 100 billion yóò da ọ̀dà dé. Tá a fi ń dàbọ̀ láti lọ sọ́nà Èkó, ó ní ọ̀dà tó 100 billion ó dà, over 100 billion, ó ní ọ̀dà tí ó dà. Tẹ́ ẹ bá wo àwọn ọ̀dọ́ kan, tẹ́ ẹ kọ̀ pé ẹ̀yin ọ̀dọ́ yìí, kí a lè ṣe fún yín? Ok, ẹ̀yin NYSC, ok, ẹ̀yin lẹ parí, ẹ̀ rí nǹkan kan. Ok, bí a state kẹlẹ́ calculate àbí àbóníyàn kẹtẹ́ tẹ́ fi sa wọn, tẹ́ kẹ́ fọ́dọ̀ kọ̀ọ̀kan ní tẹ́ 10 million tẹ́ fún ẹnì kọ̀ọ̀kan yẹn, ẹ mọ àwọn yẹn tẹ́ lọ́dọ̀ sí àjì, ẹ kà pín lórí àwọn ọ̀dọ́ tẹ́ 10 million ẹnì kọ̀ọ̀kan. Ṣé ọmọ tó parí institution, ṣé yóò manage 10 million tì? Irọ́ o, ẹ̀yin ò ní ṣe. Saudi tá a lọ kó fún tí ò ní fún wa ní nǹkan tá a lọ kó fún. Ó wá àtọ́jú tá a ti ń pariwo Saudi scam ni wọ́n ń pa wá ni, kò sílẹ̀ tí ò mọ̀. Àwọn èèyàn wa ò jí náà dọ́là tọ́lá táwọn yẹn pé Saudi báyìí kíníkan kíníkan kí wọ́n pè 20 million, àwọn èèyàn sì tún fẹ́ lọ tẹ́sà pé àwọn èèyàn ń kú. Díẹ̀ lọ́wọ́ aráàlú púpọ̀ lọ́wọ́ ìjọba. Mo mọ̀ pé ṣẹlẹ̀ àwọn ìyá wa, àwọn bàbá tó ń lọ yẹn, ẹ jẹ́ káwọn máa lọ. Mọ̀ pàwọ́ ọ̀dọ́ generation yìí, ara àwọn tí ó lè ronú nù wa, orí gbogbo ò ní kú. Ara àwọn tí ó lè ronú ọ̀dọ́ àwọn èèyàn ti ń jí o lọ́pọ̀lọpọ̀, táwọn èèyàn ti ń jí, ṣùgbọ́n yet kò yẹ at this time, pẹ̀lú bí ọjọ́ bí ọdún bí ibi tí ìlú ìdè yìí, kò yẹ ká máa rí i pé wọ́n ń pa wá, ká sì tún kókó tó wá tún di next year, ká tún láwọn ẹ̀kọ́ tó kówó lẹ̀.
Táyé pé wọ́n kàn lọ, wọ́n ń bọ̀ ni, ìyẹn ò nítumọ̀. Ìwọ ló lọ waste owó ẹ, but ẹ̀mí tó ń lọ sí ńkọ́? Wọ́n àti wọ́n jẹ́ pé ti gbogbo ọ̀rọ̀ Islam, ẹ̀mí, ẹ̀mí, ẹ̀mí ni. Àwọn Fúlàní kan ni wọ́n ń jí pé wọ́n ń jíyàn gbé, wọ́n pààyàn, wọ́n lọ sí Ògbómọ̀ṣọ́, wọ́n lọ pààyàn yẹn, àwọn yẹn pààyàn physical. Ẹ̀yin kan náà tún jókòó sí Saudi, ẹ̀yin tún pààyàn spiritual àti yín. Wọ́n àti pé owó nǹkan nínú Islam bíi kó búrẹ́ jẹ̀yẹ lọ. Ẹ bẹ́ẹ̀ bá débẹ̀ náà, ẹ tún pàgbò, ẹ fanu orí. Bẹ́ẹ̀ bá dé Mọ́kà, ẹ fanu orí, ẹ fanu abẹ́. Gbogbo nǹkan tí ẹbọ, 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 ẹbọ. Bẹ́ẹ̀ bá dára kàbà, ẹ lẹ tẹnu bòkúta, ẹbọ, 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 ẹbọ. Wọ́n orí àwọn èèyàn sì ti wá burú débi pé tí wọ́n bá ti wá rí ẹbọ ń bì, wọ́n lẹ́bọ ti Saudi ọ̀dà ti bí ọ̀dà. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ kágbọ́ ìwé ọ̀rẹ́ afẹ́fẹ́ ní gbé lọ. Èyí tó kàn dùn mí ni pé bí àwọn èèyàn wá ṣe ń kú, báwọn èèyàn ṣe ń kú ló ń dùn mí. Apá àgbàlagbà nìkan ló ti wà ń kú ni, kò bá ti dùn mí pọ̀. Àtàwọn ẹwà dúró àwọn ọ̀dọ́. Even bí mo ń sọ̀rọ̀ yìí, ara ń ti ìjọba Saudi àti mú report iye àwọn èèyàn tó kú jáde, torí àwọn náà ti gbẹni pé ó ń dojú ti àwọn gangan kó mọ̀ sọ pé èèyàn kú, èèyàn kú, èèyàn kú. Gbogbo ní tí ò lọ títí kò lọ títí tó wá dijọ́ kan, àwọn ìran kan wà tẹ́ pé wọ́n ó jì táyé pé Saudi ṣíṣì ẹ̀ nígbà mọ̀. Ohun tí Saudi sì fi ń sọ̀rọ̀ ajé tiwọn nìyẹn. Ohun tí wọ́n fi sọ̀rọ̀ ajé, ohun tí wọ́n gbèsè gbogbo ajé ọrọ̀ ajé tiwọn lórí nìyẹn. Tẹ́sà kan bèsè ọrọ̀ ajé wọn lórí, àwọn èèyàn tó ń kú lọ náà ni, àwọn èèyàn ò sì jí. Kọ́lọ́ mi yẹn tó gbọ́ ògbọ́n nígbà yẹn tó gbọ́ bá ti gbọ́n, kí lọ́lọ́gbọ́n mọ̀ jẹ gbẹ̀yọ̀ ọmọ ya wa káàkiri àgbáláyé. Ikú tí àwọn èèyàn ń kú yìí, ṣé ká sọ pé kú àtọ̀dọ̀ Ọlọ́run ni àbí kú àfọ́fà? Ṣé kú àtọ̀dọ̀ Ọlọ́run lápẹ́lẹ́ yìí ni àbí kú àfọ́fà? Ètò àníká pa tá àdé tá àníká pa àwọn èèyàn ṣàkíyèsí nù o. Ìwọ tó yẹ tiwọ náà, tiwọ náà táyé pé ó wù ọ́ kó bí ó tẹ̀lé wọn kú táyé dọdún tó ń bọ̀, sanwó mọ́kà òbí ẹ. Àti mọ̀ pé ìgbésí ayé rẹ̀ ti sú ọ, òwú rẹ̀ fẹ́ lọ pàyà rẹ̀ tẹ́lẹ̀ náà ni. Ìwọ òbí tí wọ́n bá sì di pé owó rẹ̀ ti pọ̀ jù, ó fẹ́ lọ kú, olówó fowó ra kú mọ́ lọ mọ́kà láti lówó Olódùmarè. Yìí tẹ́ ń wo ojú tẹ́ fi wò ní fọ́ ìtẹ́ fi wò ní di mo kí ayé làbọ̀ orí làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́. Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́lọ́kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀ ní knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP knockout combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid is wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid is ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀, òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni. A ní ní olómi, a sì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898.
9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.